Yorùbá bọ̀, wọ́n ní mo kò pẹ̀ kí mo yà á bàrà, irọ́ ló ń tọ̀hún pa ò, torí pé ó ń tọ̀hún ò kó dáadáa ní tó o bá kò ò ní ríbi yà sí. Pé iléeṣẹ́ àpọ̀npọ̀ Dangote bẹ̀rẹ̀ sí í ta epo, ìyẹn ò túmọ̀ sí pé owó epo wálẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ NNPC ló sọ eléyìí síta. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NNPC, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àhesọ ọ̀rọ̀ pátápátá gbáà ni ọ̀rọ̀ tó ń káàkiri ní eléyìí táwọn èèyàn ti ń sọ yìí pé níwọ̀n bàgbà tí Dangote ti bẹ̀rẹ̀ sí ní ta epo, wọ́n ní ńṣe ló yẹ kí owó epo kó já wálẹ̀. Wọ́n ní kódà ibi tí àwọn gbé owó epo náà lọ, kò sí mímì kan tó lè mí tó lè já wálẹ̀ kúrò níbi tó wà. Bákan náà ẹ̀wẹ̀, wọ́n ní torí pé Dangote ń pèsè epo lórílẹ̀‐èdè yìí kò túmọ̀ sí pé iye tí wọ́n ń ta epo lágbàáyé kọ́ làwọn ń máa ta epo náà. Ìyẹn ò túmọ̀ sí pé gbogbo bí wọ́n ṣe ń kó epo wọlé tẹ́lẹ̀, iye tí wọ́n ń tà náà ni wọ́n tún máa tà. Níwọ̀nba ìgbà tó jẹ́ pé àwọn ni wọ́n ń pàṣẹ iye tí wọ́n máa ta epo ní orílẹ̀-èdè yìí, wọ́n á ti ní kí gbogbo ọmọ Nàìjíríà kán lọ mọ́kàn kúrò lórí pé wọ́n ń lérò pé bóyá ó ṣeé ṣe kí wọ́n bẹ̀rẹ̀ sí ta epo ní iye tó dín sí iye tí wọ́n gbé sí báyìí látàrí pé Dangote ti ń ta epo síta. Wọ́n ní rárá o, eléyìí kò rí bẹ́ẹ̀, àwọn ò sì ní gbé wálẹ̀, iye tí wọ́n bá ń ta epo lágbàáyé ni àwọn ó máa tà á. Kí Ọlọ́run ọba mi kó ṣàánú wa, kó gbà wá nínú àkókò yìí. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.